Uyin rere, uyin rere, òun ni mo mú tọ̀ ọ́ wá lónìí. Ìròyìn ayọ̀ kó múnú ọni dùn, kó mú ìrètí yá, òun ni mo mú tọ̀ á lónìí. Uyin rere, ìròyìn ká ṣíni létí, ká mú ayọ̀ ni, ká fà á bọ̀ álé. Lúrú àkókò káyà bá lórílẹ̀-èdè àgbáyé. Nírú àkókò bí èyí, wo nílò òyìn rere. Mo wí kí mi gbárùn mi sọ́hún o, wọ́n ti dàtúnbí, wọ́n ti dọ́ní ìgbàlà. Wo nílò kẹ́ òyìn rere. Ìròyìn ayé kó fò ká lórí tẹlifíṣàn àgbáyé, lórí rédíò àgbáyé, lórí ẹ̀rọ ayélujára. Òun náà pè ní ìròyìn alápanikú. Ìròyìn kan nìyẹn gbọ́, kẹ̀jẹ̀ rẹ̀ ru. Òun ní ṣẹlẹ̀ nínú ayé. Òun mo ṣe á wí ọ́ lónìí. Wí èyí pọ̀ mú wa, ọ yàtọ̀ sí kété ìròyìn. Ìròyìn ayọ̀ ni. Ìròyìn kẹ́, ìròyìn òyìn rere, ẹ pè ní ìyìn rere, gospel. Ìròyìn ayọ̀ ni. Ìròyìn kẹ́ nínú ayé lónìí, ìròyìn ìbànújẹ́ gbáà ni. Wàá gbọ́, á dàbí pé kó la rédíò ní kó la mọ́lẹ̀ torí iṣẹ́ òbí kẹ̀ ṣẹlẹ̀. Wá kẹ̀kẹ́ rí ṣẹlẹ̀ nínú ayé kàáyà náà. Kèrè burú tó bá a. Kúlẹ̀ ayé ṣe rí lèyí lónìí o. Ẹ̀ṣẹ̀, ohun burúkú kété, òní kórajọ kẹ̀ nínú ayé. Ké ìròyìn kẹ̀ nínú ayé, ìròyìn ikú, ìròyìn ìyà, ìròyìn ìwà ipá, ọ̀yàn múpá, kẹ mú bọ́mọbìnrin, kẹ mú bá lò pọ̀. Ìròyìn kó gbọ́, ẹ sójọ́ kan yóò ka ìròyìn, kọ́ mọ gbọ́ pé ọnìkan, ọmọ ipá bá ọnìkan lò pọ̀. Ìròyìn kan kúnú ayé lónìí lèyí ni o. Ìròyìn agbésùmọ̀mí, ìròyìn kí ìyẹn lè jáde, kán yí ọ̀bì kan, kán já kó lọ, kán yà pa kété ọ̀nìyàn, kán pa án run. Ìròyìn kan kúnú ayé lèyí ni. Ìròyìn ogun, ìròyìn àjàkálẹ̀ àrùn, ìròyìn kété oríṣiríṣi kété kó jẹ́ pé ó bà nínú jẹ́, ìbànújẹ́ lọ́tún, ìbànújẹ́ lósì. Ìròyìn ọrọ̀ ajé kó dá jẹ́gẹ́. Ìròyìn kété kó jẹ́ pé nígbà kó kété lọ́jú pọ̀, kẹ́ẹ̀dẹ̀ yọ látúnṣe. Ìròyìn kan kúnú ayé lónìí lèyí ni o. Ṣùgbọ́n mo ìròyìn mọ́ mọ́ tọ́ á lónìí wá. Ìròyìn ìràpadà, ìròyìn ìgbàlà, ìròyìn àjíǹde, ìròyìn kó jẹ́ pé ó yóò ṣí ọ̀nà àlàáfíà kéṣì kété ẹ̀dá. Áńgẹ́lì ní yọ, ọyọ sí olùṣọ́ àgùntàn ní ọ̀gànjọ́ òru. Nígbà kò kú, òtútù mú, òtútù ní mú ó bolẹ̀. Kété bí pátákó olóòló lòtútù nìkan gbà. Kó òtútù ayé bá ti mú ọ, n kò nílò náà ní ìròyìn ayọ̀, ìròyìn Jésù Kristi. Ọba kò yóò ṣe kété, ọba kì í fúnni láyọ̀, ọba kò má yọ̀ èkó ní ká yọ̀ ní kẹ́ẹ̀tí. Ìròyìn kò nílò nírú àkókò, ìròyìn ká mú ọ láti inú ẹ̀mí àti nípa tọ́ ara, wàá borí ogun. Òun ni ẹ pè ní òyìn rere. Ìyẹn òwe mẹ́rin kan yà nínú májẹ̀mú titun nínú Bíbélì. Ọmọ ọmọ pè ọ́ ní òyìn rere látẹnu Matthew, òyìn rere látẹnu Mark, òyìn rere látẹnu Luke, òyìn rere látẹnu Jòhánù. Ní ìwé mẹ́rẹ̀ẹ̀rin nì, kọ́ bá ẹ̀dẹ̀ ráyè náà, mú Ìṣe Àpọ́stélì mú mọ́ra. Ní ìwé mẹ́rẹ̀ẹ̀rin nì, jẹ́ dípò ìwé ìròyìn ìbànújẹ́ kàn ẹ́ mẹ́ra nínú ayé, kò kó ibà ní kọ́ kà á ní jù. Èsì pé kọ́ ọmọ rẹ̀ ka ìròyìn kẹ́ lọ, torí pé ó ti àrè náà, àrùn kan kò jẹ́ pé ó ṣe pàtàkì kọ̀ọ̀kan nínú ìwé ìròyìn kẹ́ láyìíká. Ṣùgbọ́n ìwé ìròyìn yìí kò nílò lùgbà kẹyìn lópin ayé. Wàá rí nínú ìwé ìrere hàn ni o. Matthew, Mark, Jòhánù, Luke, kété rẹ̀ pátákó Lélẹ́bẹ̀. Áńgẹ́lì yọ sí olùṣọ́ àgùntàn nì. Wọ́n bá kà á nínú ìrere ti Lúùkù orí 2 níbẹ̀, wàá rí ẹ àbí orí 1 wàá rí. Ọjà kó wá wí èèyàn olùṣọ́ àgùntàn nì hàn òròyìn ayọ̀ náà mú tọ̀ ọ́ yá o. Kò jẹ́ pé ọ́ àkété ọ̀nà kótó pátákó lágbàáyé ọ́n ti bí olùgbàlà kó à Jésù lórúkọ rẹ̀. Àyàn àrọ́mọ ọ̀ọ́dì àárín ní ibùjẹ ẹran ń gbé sínú ọ̀já ìróbótó ní Bethlehem. Ìròyìn ayọ̀ ni òun náà ni mo mú tọ̀ ọ́ wá o. Kó bá wo Matthew orí 1 ẹsẹ̀ 21, èèyàn bí ọmọ kan kò áyà pé orúkọ rẹ̀ ní Jésù torí kẹ́ ẹ́ kàn mọ́ àpé ní Jésù torí pé òun lágbà èèyàn ọ̀nìyàn rẹ̀ là kò nínú ẹ̀ṣẹ̀ rán. Ṣé wọ́n ti gbà á là kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀? Ẹ́ ṣé wọ́n ti dọmọ Ọlọ́run? Ṣé wọ́n ti kọ orúkọ rẹ̀ sínú ìwé yìí? Ṣé wọ́n ló dánilójú pé kó bá kú lónìí ọ̀run rere lọ àyọjú sí? Ìròyìn mọ́ bóyá kò ọ́ ó yóò yí ayé rẹ̀ padà pátákó olóòló. Lé ìgbà kan bá ti báyìí rẹ̀ kí Jésù bá a dè, wàá rí i pé kétékété á yí padà. Ó ti jùyà o, ó ti kú o, àti sí o, ó ti jíǹde. Kẹyọ kẹsẹ̀ rẹ lọ tí ó gbòòròyìn ayọ̀ àbá tẹ́ ó gbòòròyìn ayọ̀ èyí kọ́ bá ti yọ̀ tẹ́ ọ gbà kọ́ lọ́ọ́ rí tinú tọkàn rẹ kò èdè ronú padà wọ́n tẹ́ ọ gbà òréré ayé rẹ yóò rí bákan náà mọ́ ní dandan kéye padà. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán wọ́n ti gbọ́ òròyìn ayọ̀ ẹ́ ọdẹ kan gbàlà káríbi dé sí lọ́run òun níbẹ̀ yà. Ire o.